Ṣé ó ti jí?
Ó ti jí wọ̀n bẹ́ẹ̀.
Jọ bá mi sọ fún pé breakfast ti ready. Daddy ẹ̀ sọ pé àwọn ò lè jẹun táwọn ò bá rí.
Jesus Christ.
Nǹkan burúkú ti ń ṣẹlẹ̀. Ṣé wàá rí nǹkan tí ìwà àti ọmọ ẹ̀ tẹ̀ ń dá lára? Ó mà máa lẹ́yìn.
Ó ti di gbogbo gba every time tá a bá ti ní misunderstanding, tó bá jẹ́ pé wọ́n ló wà at fault, àti sọ pé you are sorry, ó máa ń dogun fún ẹ.
See, I don't know how to say sorry.
Hello.
Excuse me. Ṣé tó lè lọ ṣe fọwọ́ kàn mí?
Ó mi kàn fẹ́ mú ẹ ni.
Agoma, get close.
Ìtẹríba nímọ̀ ọ́ jẹ́ kọ́mọdé ó pẹ́, ìmọ̀ràn àgbà ni kì í sì í jẹ́ kọ́mọdé ó fẹsẹ̀ kọ.
Girl, I don't like what you're doing.
Nobody loves me. Even my own father.
Kí ni nǹkan tí ẹ jogún lọ́dọ̀ àwọn òbí yín?
Chọ́ọ̀chì ni. Ó ní kí n padà sí church. Church náà ni mo ti padà sí. Má dojú tì mí o. Jésù mi o.
Sórí òrùka ìbí tí ń bẹ lọ́wọ́ mi, tí n bá sà bó ti yẹ kí n sà tán, tí n bá ti kì í bọ̀wọ́, gbogbo èdè tí ń bẹ lórí ẹ̀lẹ́ ayé ni mo lè sọ. Now, mo fẹ́ kọ́ ọ dá mi wò.
We are breaking rules.
On va casser directly.
Ègbé ni fún Èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀.
Wọ́n ti padà Gẹ̀ẹ́sì ọmọ yẹn.
Ṣàlàyé fún.
Ẹ brọ́dà mi jọ̀wọ́ mọ ìlú Wàsíù tó sọ pé.
Rèbérèbé.
Rèbérèbé aya Jésù.
Ẹ wò jáde, awuyewuye kan ń lọ láàrin àwọn workers obìnrin, especially àwọn choir, àwọn ushers, even choir mistress gan. Dadi, ìṣe ni wọ́n ní pé ẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn.
Wo bí, ṣé ìwọ náà mọ awuyewuye tí mò ń gbọ́ ń pa rẹ̀ ni? Ẹ ìwọ, wọ́n ní sọ ló ń kówó ìjọ jẹ. Ṣé mo bí ọ?
Ọlọ́run tí èmi ń sìn, Ọlọ́run Bugatti ni, Ọlọ́run Ferrari, Ọlọ́run Lamborghini ni mò ń sìn, Ọlọ́run FX50 Infinity 2 oh Eli.
Ẹni tó pa gúnugún kì í pọ́dún, ẹni tó pàkàlàmàgbò kò ń pòṣù. Gbogbo ọmọ tí o bá bí wọn ò ní dúró sí ẹ o. Bí ìyá mi ṣe fojú sunkún mi, ìwọ náà máa fojú sunkún. Mi ò ní gbà o, mi ò ní gbà o.
Wọ́n ní bá a bá pa bámúbámú á sàn bẹ̀fà, bá a sì bó dẹ̀mùdẹ̀mù á sàn bẹ̀fà. Àwọn onílàákàyè wa ní ká kúkú pa dẹ̀mùdẹ̀mù ká kúkú sàn bẹ̀fà òun ni o. Ohun tí wọ́n ń béèrè, ẹ̀mí ni wọ́n ń béèrè.
Ó dà bàbá, tí wọ́n bá ti sọ pé èmi náà wọ́n fẹ́ gbà, kó jọ ẹ bá mi bẹ̀ wọ́n kó má mú èmi ọmọ mi lọ, èmi á fi tèmi rọ́pò ẹ̀.
Bó o bá fẹ̀mí rẹ lẹ̀, kò pé kọ́mọ rẹ ó mọ̀ kú. Bọ́mọ rẹ bá fẹ̀mí rẹ lẹ̀, kò pé kíwọ náà mọ́ rọ̀run. Ohun tí wọ́n ń wí ni pé wọ́n fẹ́ gba ẹ̀mí méjì lọ́wọ́ rẹ̀.
Pé ẹ ṣe àkú.
Ó yí ẹni tó yí ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàjà máa wòran báyìí. Ṣé báyìí heart fúnra wa ni? Àbí? Máa ṣe director, máa ṣe producer, máa heart fúnra mi ẹ̀rí náà wò.
Kẹ́ tó bà tèmi jẹ́, èmi náà wà nǹkan kan tí màá ṣe sọ̀rọ̀ yín.
Ọtí báyìí láǹfààní tí mo wà pẹ̀lú ọpọlọ mi, tí mi ò kí ṣodi, tí mò ń sọ̀rọ̀, tí mo dẹ̀ rẹ́, tí mo lè nàka sí. Ẹ má wọlé, jẹ́ kémi dé court. To fẹ́ go ahead of me, no problem. Kò sí any TV stations tí mi ò mọ̀, kò sí any radio stations tí mi ò mọ̀, kò sí any media tí mi ò mọ̀, kò sí journalist tí mi ò mọ̀. Má worry, Èmi á sọ gbogbo nǹkan tá a sì ti lè fi jóná máa sọ fún mi.
Báwo lè mi ò ṣe ní support yín? Ẹ̀yin lẹ fi tẹ́tẹ́ lọ̀ mí. Nígbà tẹ́ fi tẹ́tẹ́ lọ̀ mí, èmi dẹ̀ ní bùkátà mi pọ̀. Mo dẹ̀ wò ó pé tẹ́tẹ́ máa tẹ́ èmi náà lọ́rùn lápá kan ni mo yẹ jọ́ yín pé kí mo máa bá yín ta tẹ́tẹ́. Ṣé ẹ sọ fún mi pé tẹ́tẹ́ máa padà tẹ́ mi ni?
Department wo ló wà lọ́gbà ẹ̀?
Art student ni mí.
Ó dẹ̀ ń kàwé.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ń kàwé lọ́gbà yìí. Fi wèrè lẹ̀ o. Ìwọ ti gbàgbé ni.
Nígbà kí ni?
Wípé BlackBerry ò sí fẹ́ tí ò látàpàkọ́.
Gbàgbé bóyá ṣẹlẹ̀ ó ní ká mẹ́jọ tẹ bíbí bóyá máa tẹ̀ ẹ́ rè á máa kó ẹ bó ṣe máa tẹ̀ ẹ́.
Àìwọ́ ọmọ ọdún mẹ́, ó dà ẹ́ ṣe mí, ó dà 2013 la wà yìí, ọ̀ bí ìyá lọ́jà yìí rè, ẹ̀yẹ dúró tán.
Wọ́n máa ṣọ̀fọ̀ ni. Wọ́n máa ṣọ̀fọ̀ ni.
Àbí ọmọ ọ̀run mọ̀ owó ọmọ yín lára.
Tí bá fún ẹ ní gbájú Malaysia, wàá máa wáyà ni. Wẹ̀rẹ̀ ní ẹni, ó ṣí ẹ̀rẹ̀ ni, ọ̀rẹ́lẹ̀. Gbà ìyá ẹ̀ súnmọ́ mi, ṣé bí ọkùnrin olórí burúkú, ìwọ olóṣì ìṣọ́ tí bá fi kíní ìkíìsì ẹ̀, tí bá kí bọ́ ẹlẹ́gbẹ̀ẹ́, ọlọ́wọ́ a máa ṣe menstruation látẹ̀gbẹ́ ni for the rest of your life.
Ẹ bá lọ wájú ọ̀gá alẹ́, ẹ bá rí ìbínú ọ̀kàlà, ọ̀tún ọ̀kàlà ló tún wá dúró yẹ ẹ̀dá yóò tó dúró mọ̀ ni. Ẹ èkó ní èkó, bàbá ọgbọ́n bàbá bẹ̀, bàbá tó jẹ́ káwọn máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lélẹ́yìí, tí wọ́n bá ní sáwọ̀ kò sáwà o.
Ọ̀gá wa kí ló ṣe yẹ tó ru Jímọ̀? Wá gbogbo ara mọ̀ pọ́jọ́ ńlá ni Jímọ̀ lè gbé Jímọ̀ rù. Ṣé wọn nìkan ló fẹ́ dá kí ni? Táwọn bá débẹ̀ ta ni ká kí?
Pé autism tí ẹ rí yẹn, èdè òyìnbó ni. Ní ilẹ̀ Yorùbá ó lóko kan tí àwọn kan máa ń pè. Àwọn míì máa ń kùn lápòdà, á tún máa pọ̀ ní afọ́fúngbẹ̀mù tàbí òpònú. Ṣùgbọ́n kò kí ń ṣe bẹ́ẹ̀ o, torí ẹ̀bùn tọ́lọ́run fún wa ni. Ó yẹ ká kẹ́ wọn ní ká gẹ̀ wọ́n.
You are wicked. You are a wicked person. This school is disabled. Your life is. I don't mean it that way, please.
That's harsh. That's wicked.
I am so
and heart of wickedness.
Ọ̀yá máa kàyókù lọ, àṣà ti kọ́.
E for elephant.
You got it. You got it. J for
D1.
Jímọ̀ kan ọjọ́ ńlá ni.
Kèmí my daddy chair, you cannot beat me.
Mọ̀rìwò ọ̀pẹ okó àjárìn aláṣọ. Adífáfẹ́rẹ́lú ọ̀gọ̀gọ́, ó jí ní kùtùkùtù, ó ń wọkọ̀ ìbílẹ̀ kiri. Ẹbọ wọn ní kó wá ṣe, wọn ní kó rú ewúrẹ́ mẹ́ta, igbá ẹrù mẹ́ta, ọ̀já mẹ́ta, ọ̀kẹ́ owó mẹ́ta, ọ̀nà mẹ́ta. Erelú lòun ò lówó lọ́wọ́, ló bá lọ rèé fẹ́ ọba alára. Ọba alára bá rúbọ kan, ọmọ tó bí fún alára, ó ní kí wọ́n máa pè ní ìgárá ọmọ alára.
Kí ni nǹkan tẹ́ ẹ rí gangan tẹ́ fi lọ jí ẹ̀dìyẹ?
Ẹ má bínú.
Ẹ wọ, ẹ má ṣe, ẹ má bínú sí mi o. Ẹ má ṣe, má bínú sí mi o. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ń bí mi nú o. Àdìkẹ́ sọ̀rọ̀ fún mi, ẹ bá mi sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ ọmọ yín ló dúró síwájú yín?
Ẹ ní bínú náà ni.
Kò burú, ẹ wọ, ẹ máa yanjú ẹ.
Wọ́n ń béèrè lọ́wọ́ yín pé kí ni ìdí tẹ́ ṣe lọ jalè, ẹ sọ pé ẹ má bínú, ẹ ní bínú náà ni, kò jọra wọn.
Má bínú.
Màámi, ẹ má bínú, ẹ má bínú ṣáàlẹ̀ ń sọ.
Ẹ bá ní kí wọ́n má bínú.
Kàwé, a kàwé. Ẹ wo gbogbo wọn nurses bí gbogbo wọn ṣe rí, àwọn tó tush, tó wà educated, tó wà attractive, tó yẹ pé wọ́n ṣe ń rí, wọ́n máa bring more people wá sí hospital wa. Ẹ wo sister mi, ẹ má worry. Tó bá máa fi ṣe díẹ̀ nsìn, wọ́n máa blend, and I'm very very sure by the end of the day gan, ẹ̀yin gan máa fall in love pẹ̀lú wọn.
Àmọ́ nídìí room.
Bíbá yóò ṣe hotel náà.
Kí lẹ́ ń sọ yìí?
Àní bíbá yóò ṣe hotel, hospital ní bíbá ẹ̀. Ṣé ẹ̀rí signboard ń ta ni?
Ọwọ́ tí bá gbé báyìí ni mo sọ fún ẹ, tó bá wólú ẹ̀ wá rò pé lé ló wólú ẹ̀.
Ẹ fẹ́ tẹ́ nìyẹn, tẹ́ bá gbé ọwọ́ yẹn sókè, ó máa dàbí ó dúró sókè, ṣé kó wálé kò ní wálẹ̀. Èmi ò ń ṣẹran ríran, màá nà yín, ojú yín á ṣú.
Stop it! Ó lè ń parọ́. Èmi tí mo wá ń ta látẹ̀ nǹkan tí mo rí gbogbo nǹkan tó ń ṣe rẹ̀ ní yóò ṣẹ̀dé bíbá yìí sí.
Ṣé ẹ̀rí pé nǹkan tẹ́ ń ṣe yìí ó lè kó bá patient kan nínú wọ́ọ̀dù?
Ẹ wojú ọmọ yín, ṣó wà pa?
Ọmọ dùn síbẹ̀ ó jẹ.
Mo mọ̀ wípé ọjọ́ ayọ̀ lè ní jẹ́ sí yín. Bẹ́ẹ̀ ni, èmi wá sọ di ọjọ́ ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́.
Kí ni ìtumọ̀?
Ọlọ́run ò ní jẹ́.
Àmà ní rí
Mi ní rírú ẹ̀ lẹ́wọ̀n.
Oríṣiríṣi là ń gbọ́ ń pa bàbá yẹn pàápàá. Oríṣiríṣi là ń gbọ́ ń pa bàbá.
Àti ọmọ.
One penny giddy giddy till make on a slow motion. Me so I go forget you all those things. Get on the dance floor, share with old jeans. You the look sad, I suppose two things. Open sa woko chile with beach Miami. Open sa we with Tisa Gwen Stefani. And I said open sa with me kwa Jimmy Grammy.
Tó bá ti débì kan lórí ẹ̀mí yín, kò sí ohun tí ẹ̀ ní ṣàìsọ.
Wàláì tí n bá mọ̀ yìí pé ọ̀rọ̀ rírùn ló pè mí fún, n bá má wà. Ó ṣẹ̀ mí bí ara ẹ.
Mi ní need ₦150,000, ẹni kèmí kó sì lọ, kó sì lọ síbo, ṣé kí n lọ jalè ni?
Kò sí nǹkan tẹ́ lè ṣe, máa lọ léṣẹ́ mi, máa lè ṣàṣelà.
Má gbàgbé wípé ẹni tó jalè raṣọ ìgbà torí káyé lè pè léèyàn gidi, tó tún gbé wúrẹ́ léwúrẹ́ tó fi ṣọdún nítorí pé kọ́bọ̀ ẹ̀dún má bàa sílẹ̀, àfàìmọ̀ kóyìntàn má fi ọgbà ẹ̀wọ̀n ṣe lé.
Èmi ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Tádé ṣe ìwọ ló ń gbó bí ajá, ó dẹ̀ máa gbókù ní bó ti ṣe wà yẹn.